Tí ìbáṣepá kànú májẹ̀mú tuntun nínú nǹkan tí àwọn ọmọlẹ́yìn àti àwọn àpòsílẹ̀ Kristi tí wọ́n ti kọ sílẹ̀, kò sí bá a ṣe mọ̀ túmọ̀ ẹ̀ wípé nǹkan tí Ábúráhámù ń sọ fún Ísákì, nǹkan tó túmọ̀ sí ni wípé Jésù Kristi òun ni yóò wá tí ó jẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ fúnra rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. A sì wà nínú ìwé Lúùkù náà, a wà ní orí 24, ìyẹn ní orí tó parí nínú ìwé Lúùkù. A sì ní bí ẹ̀kọ́ bíi mélòó kan tá a ṣe nínú ẹ̀ ká tó parí ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Nǹkan kan tí mo fẹ́ pàkíyèsí wa sí lónìí, ó ní nípa ọ̀nà tọ́lọ́run fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ nípa àjíǹde Kristi. Kí ni pàtàkì yẹn sí wa ká ẹ tó gbé lọ síbòmíì? Torí pé bẹ́ẹ̀ lóyún bá ṣe gbọ́ báyìí pé àjíǹde Kristi ni wọ́n fẹ́ sọ, àti gbọ́ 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 nípa ẹ̀, ẹ̀já lọ, ẹ̀já lọ wo fídíò mi, ẹ má tí ì lọ, ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀ wípé ọ̀nà tọ́lọ́run fi máa ń bá èèyàn sọ̀rọ̀ ó ní í ṣe pẹ̀lú sáà téèyàn bá wà lábẹ́ rẹ̀? Ká tó lọ ka ibi tá a fẹ́ kà náà ìwé Lúùkù, ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí ìwé Hébérù. Hébérù orí 1 ẹsẹ̀ 1, ó ní pé Ọlọ́run ẹni nígbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti ipa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì. Ó sọ wípé ní ìgbàanì, ní tẹ́ ń bá wà nínú májẹ̀mú tuntun, tẹ́ máa ń sọ wípé ní ìgbàanì, kí ni nǹkan tí wọ́n ń tọ́ka sí? Wọ́n ń tọ́ka sí ìgbà májẹ̀mú láéláé, torí ìgbà tó ti kọjá nìyẹn. Ó wá sọ pé nígbà májẹ̀mú láéláé yẹn pé Ọlọ́run lo oríṣiríṣi ọ̀nà láti bá àwọn baba sọ̀rọ̀. Tẹ́ bá pé àwọn baba, ó túmọ̀ sí àwọn tí wọ́n ti lọ ṣáájú wọn bíi Abrahamu, Isaki, Jacob, àti wọ́n sọ pé àwọn wòlíì náà, Ọlọ́run lo oríṣiríṣi ọ̀nà láti bá wọn sọ̀rọ̀. Nítorí náà, tá a bá lọ sínú májẹ̀mú láéláé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tá a máa rí ń bẹ̀, àwọn nǹkan tí ó nílò ìtumọ̀ ni. Pàápàá jùlọ bó ṣe àwọn èyí tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú Jésù, torí pé kò ń ṣe gbogbo nǹkan tá a lè rìn bẹ́ẹ̀ náà láti lè sọ wípé ó ní í ṣe pẹ̀lú Jésù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé wà tó jẹ́ wípé wọ́n jẹ́ bí àsọtẹ́lẹ̀, wọ́n jẹ́ bí ọ̀rọ̀ téèyàn ti sọ ṣáájú tí ó ní í ṣe pẹ̀lú Jésù Kristi. Torí pé Jésù Kristi ẹni tó jẹ́ pé ó wá, tó jẹ́ pé ó wá ṣe àmúṣẹ tàbí ìmúṣẹ ọ̀rọ̀ tó ti lọ ṣáájú ìwé mímọ́ ni. Ẹ rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé ó ní pé òun ò wá láti pa òfin rẹ́, ó ní ṣùgbọ́n òun wá láti mú un ṣẹ. Ó ṣe ní láàánú kí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe àṣìtúmọ̀ bẹ̀ yẹn, tí wọ́n rò pé nǹkan tí Jésù Kristi ń sọ òun náà ni wípé òun wá láti máa tẹ̀lé òfin májẹ̀mú láéláé, nípa bẹ́ẹ̀ káwa náà máa tẹ̀lé àwọn nǹkan tá a bá nínú májẹ̀mú láéláé. Rárá, àṣìtúmọ̀ Bíbélì gbáà nìyẹn. Nítorí náà, nǹkan tí Jésù ń sọ ni pé àwọn nǹkan kan wà tó yẹ pé ó ti sọ sílẹ̀, tó yẹ pé a ti sọ sílẹ̀ nípasẹ̀ àwọn wòlíì àti nípasẹ̀ àwọn tí Ọlọ́run ti rán, nípasẹ̀ ìwé mímọ́ àti a rí àwọn nǹkan yẹn níbẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé ó ní ìmúṣẹ àwọn nǹkan yẹn, nítorí pé àwọn nǹkan yẹn jẹ́ àsọtẹ́lẹ̀. Ohunkóhun tó bá jẹ́ àsọtẹ́lẹ̀ máa ń nílò ìmúṣẹ ká tó lè sọ wípé ìfẹ́ Ọlọ́run ó ti wá sí ìmúṣẹ. Nítorí náà, àjíǹde Kristi, ikú rẹ̀ àti àjíǹde rẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a ti sọ sílẹ̀, a ti sọ ṣáájú nínú àwọn ìwé tí a ti kọ ṣáájú, àwọn ní ìwé májẹ̀mú láéláé. Ara nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń fa àìgbàgbọ́ fún ọ̀pọ̀lọpọ̀ lónìí kì í ṣe pé bóyá àjíǹde Kristi kò dá wọn lójú nìkan, ṣùgbọ́n wọ́n ń wò wípé ṣé dandan ni kí Jésù ó tiẹ̀ jíǹde? Ṣé dandan ni kó tiẹ̀ kú gan ká tó wá sọ pé yóò jíǹde ká tó lè rí ìgbàlà? Nínú ẹ̀kọ́ tòní, kò ń ṣe ìbéèrè yẹn la gbìyànjú láti dáhùn, torí pé ìdáhùn wà fún ẹ̀kọ́ mìíràn sì ni. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ fi hàn wá òun ni wípé kò ń ṣe wípé lẹ́yìn ìgbà tí Jésù Kristi kú tó jíǹde, tàbí kí bóyá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kàn péjọ ń kàn wò pé kí wàá láà máa sọ fáwọn èèyàn báyìí o, láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ ló jíǹde, ẹ jẹ́ á wá nǹkan kan tá a máa sọ fáwọn èèyàn ká sọ wípé àjíǹde yẹn ní í ṣe pẹ̀lú ayé wọn. Rárá, kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Pé.
Jésù ó jíǹde kì í ṣe nǹkan tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n péjọ láti rò papọ̀ wípé ẹ jẹ́ á máa sọ pé ó jíǹde. Nǹkan tó ti wà nínú àkọọ́lẹ̀ ni. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì sì lélẹ̀, a gbọ́dọ̀ lè ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tá a gbàgbọ́. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti jẹ́ onígbàgbọ́ láti kékeré. Téèyàn bá sì ti jẹ́ onígbàgbọ́ láti kékeré, nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà ni pé wọ́n ti sọ nǹkan téèyàn ó gbàgbọ́ fún yàn láti kékeré lèèyàn ti ń gbọ́. Ṣùgbọ́n ìdí ẹ̀ téèyàn fi gbàgbọ́ kì í sábà yé èèyàn nígbà míì. Nígbà téèyàn bá dàgbà tó bẹ̀rẹ̀ sí í ṣèwádìí, tó bẹ̀rẹ̀ sí í gbọ́ ìkọ́ni báyìí, ìgbà yẹn ni ó tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí í mọ̀ nípa àwọn ìdí ẹ̀ tá a fi gba àwọn nǹkan yẹn gbọ́. Nítorí náà, lóòótọ́ wọ́n sọ fún wa pé Jésù jíǹde, a sì gbàgbọ́, a sì dẹni ìgbàlà. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tó fi ní láti jíǹde? Ìdí ẹ̀ ni wípé nǹkan tí Ọlọ́run ti ní lọ́kàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ni wípé Jésù Kristi yóò wá, yóò kú, yóò sì jíǹde. Ọ̀nà tọ́lọ́run yàn gẹ́gẹ́ bí ọ̀nà ìgbàlà ni láti gbà wá là kúrò nínú àìṣedéédéé wa àti ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, ẹ jẹ́ á wo ìwé Luke orí 24, ìyẹn ni Luke 24. Luke 24 tí a gbé yẹ̀wò lánàá yẹn, ẹ jẹ́ á tún gbé yẹ̀wò lónìí. Ẹ jẹ́ á lọ síbẹ̀, Luke 24, á ka ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 27, yẹn ni ẹsẹ̀ 25 títí ẹsẹ̀ 27. Ó ní ó sì wí fún wọn pé, ẹ̀yin tí òye kò yé, tí ó sì yí gbìlí àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́, kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ? Ó sì bẹ̀ láti Mósè àti gbogbo àwọn wòlíì wá, ó sì túmọ̀ nǹkan fún wọn nínú ìwé mímọ́ gbogbo nípa ti ara rẹ̀. A ó rí i pé nínú ẹsẹ̀ méjì tó ṣáájú, nǹkan tí Jésù sọ fún wọn, fún àwọn tó ń kọ́ lẹ́yìn ìgbà tó ti jíǹde ló ń sọ yẹn. Ó ní kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Nítorí náà, nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ìgbà tó sọ nípa ìjìyà, ó ń sọ nípa ikú rẹ̀. Láti wọ inú ògo rẹ̀ lọ, ó ń sọ nípa àjíǹde rẹ̀. Ìyẹn ni pé ó ń sọ wípé ṣé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu ni wípé Kristi ó kú, yóò sì jíǹde? Ó wá sọ wípé nǹkan tí ò fi yẹ kó yà wọ́n lẹ́nu, ó sọ díẹ̀ fún wọn. Kí ni díẹ̀? Ó ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó sì bẹ̀rẹ̀ láti Mósè. Tí wọ́n bá sọ pé láti Mósè, ó túmọ̀ sí láti Genesis, Exodus, Leviticus, Númérì, Deuteronomy. Yẹn ni pé ó bẹ̀rẹ̀ láti inú àwọn ìwé yẹn ló ń jẹ́ pé ó bẹ̀rẹ̀ láti Mósè àti gbogbo àwọn wòlíì wá àti gbogbo ìwé kọ̀ọ̀kan nínú Bíbélì tá a mọ̀ sínú Bíbélì májẹ̀mú láéláé lónìí. Ó ní pé gbogbo àwọn wòlíì, kò sọ pé àwọn wòlíì kan, gbogbo àwọn wòlíì. Eléyìí ló ń sọ fún wa wípé ara ọ̀nà nígbà tí wọ́n ó ṣe àkójọpọ̀ Bíbélì gan, ara ìlànà náà tí wọ́n lò nìyẹn wípé wọ́n bira wọn léèrè wípé ìwé tá a fẹ́ mú, tá a mú dání yìí láti lè fi sínú ìwé mímọ́, ká máa pè ní ìwé mímọ́, ká máa pè ní ara Bíbélì bá ṣe mọ̀ Bíbélì lónìí, ǹjẹ́ ìwé yẹn sọ̀rọ̀ nípa Kristi? Kò ń ṣe ìlànà kan péré tí wọ́n lò nìyẹn, ṣùgbọ́n ara ìlànà tí wọ́n lò nìyẹn tí wọ́n bira wọn léèrè pé só sọ̀rọ̀ nípa Kristi. Eléyìí ló ń sọ fún wa pé gbogbo àwọn ìwé tá a lè rí nínú Bíbélì ní ọ̀nà kan tàbí òmíràn, ní bí Ọlọ́run ṣe ń lo onírúurú ọ̀nà, Ọlọ́run ó ti fi lówe-lówe, yóò ti fi sọ̀rọ̀ nípa ikú àti àjíǹde Kristi. Bó o láṣẹ wàá mọ̀ wípé nǹkan tá à ń kà yìí, nǹkan tó ń sọ ni nípa ikú àti àjíǹde Kristi, èyí ni iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà là ń sọ, iṣẹ́ ìràpadà tí Jésù Kristi ṣe. Ìyẹn ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ṣí àwọn àpọ́stélì rẹ̀ lójú láti rí àti láti fi hàn àwọn ìjọ rẹ̀. Ṣùgbọ́n ká tó lọ sínú ìwé tiwọn gangan, ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ Bíbélì bíi mélòó kan tó sọ nípa àjíǹde Kristi, ká lè wo àpẹẹrẹ nǹkan tí Jésù Kristi fi hàn wọ́n nígbà tó ń sọ nípa ikú àtàjíǹde rẹ̀. Ẹ jẹ́ á lọ wo ìwé orin Dáfídì. Ká tó lọ wo ìwé orin Dáfídì, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti Genesis. Ẹ jẹ́ á lọ wo Genesis orí 22 yẹn ní orí 22. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 8. Ó ní Ábúráhámù sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ lé àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Níbẹ̀ yẹn, Ábúráhámù ó mú Ísákì, ó fẹ́ lọ fi rúbọ. Nígbà tó débi ẹbọ, ibi tó ti fẹ́ ṣe ẹbọ, ọmọ ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, kí ni bàbá mi, kí la fẹ́ fi rúbọ? Kò sí àgùntàn kankan tí a mú dání tá a fi rúbọ. Kí ni ọmọ bàbá ẹ̀ sọ fún bàbá ẹ̀ ló sọ, ó ní pé ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ ni ó pèsè ọ̀dọ́ àgùntàn. Ẹ rí i pé tá a bá ń ka bẹ̀ yẹn, kò dàbí ìgbà pé Jésù Kristi ló ń sọ. Ṣùgbọ́n nígbà tá a dénú májẹ̀mú tuntun, tá a la pè ní ọ̀dọ́ àgùntàn nínú májẹ̀mú tuntun? Jésù Kristi. Níbo la ti rí? Ẹ já lọ wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 1, Jòhánù orí 1, ẹsẹ̀ 29, yẹn ní ẹsẹ̀ 29, ẹsẹ̀ 29. Ó ní pé ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó ní pé wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Nítorí náà Jésù la pè ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Gbogbo àtà bá ti tọ́ka sí Jésù gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, nǹkan tá à ń sọ tọ́ka sí náà ni iṣẹ́ ìràpadà rẹ̀. Nítorí náà nǹkan tí Ábúráhámù tó ń sọ fún ọmọ rẹ̀ ń bẹ̀ yẹn, ó ní pé Ọlọ́run tìkára rẹ̀ ó ní ó pèsè ọ̀dọ́ àgùntàn. Ó ń tọ́ka sí Jòhánù orí 3 ẹsẹ̀ 16 wípé Ọlọ́run fi ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Ìyẹn ní ìmúṣẹ nǹkan tí Ábúráhámù ń sọ. Ẹ rí i pé tí òun bá ṣe pẹ́mi Ọlọ́run sí wa lójú nípa májẹ̀mú titun, tí ìbá ṣe pa kànú májẹ̀mú titun nínú nǹkan tí àwọn ọmọlẹ́yìn àti àwọn àpòsílẹ̀ Kristi tí wọ́n ti kọ sílẹ̀, kò sí bá a ṣe mọ̀ túmọ̀ ẹ̀ wípé nǹkan tí Ábúráhámù ń sọ fún Ísákì, nǹkan tó túmọ̀ sí ni wípé Jésù Kristi òun ni yóò wá tí ó jẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ fúnra rẹ̀. Kì í ṣe bẹ̀yẹn nìkan. Ẹ já tó wo bòmíì, ẹ já lọ sí ìwé orin Dáfídì tí mo sọ yẹn, ìyẹn ni Sáàmù. Ẹ já lọ sórin Dáfídì, orin Dáfídì orí 16, yẹn ni orí 16, orí 16. Ẹ já ka ẹsẹ̀ 10. Ó ní nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ẹni tó bá kà ń bẹ̀ yẹn ó lè máa rò kí bóyá Dáfídì ni ó ń sọ nípa ara rẹ̀ pé, ah, Olúwa, ò ní fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, ò ní jẹ́ kí èmi kí ó rí ìdíbàjẹ́. Nígbà tí ó di ọjọ́ Pẹ́ńtíkọ́sì tí Pétérù ń wàásù, Pétérù sọ wípé ó sọ nípa ẹsẹ̀ yìí. Tá bá wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 15, ó sọ nípa ẹsẹ̀ tí a kà nínú orin Dáfídì yìí. Ó sọ pé Dáfídì sọ báyìí lóòótọ́, ó ní ṣùgbọ́n kì í ṣe pé Dáfídì ń sọ̀rọ̀ nípa ti ara rẹ̀, Dáfídì ń sọ̀rọ̀ nípa Jésù Kristi. Ó ní bò la ṣe mọ̀, ó ní wípé Dáfídì tó ń sọ̀rọ̀ yẹn ó ti kú, ibojì rẹ̀ sì wà pẹ̀lú àwọn títí di ìgbà yẹn. Nítorí náà tó bá jẹ́ wípé Dáfídì ń sọ wípé ìwọ kì yóò fi ara mi sílẹ̀ ní ipò òkú, a jẹ́ wípé nǹkan tí Dáfídì ń sọ kò wá sí ìmúṣẹ nìyẹn. Dáfídì gangan tó ń sọ̀rọ̀ yìí, ó sì mọ̀ pé òun ó kú, kò sì sọ pé òun ó jíǹde. Nítorí náà nǹkan tí Dáfídì ń ṣe ni pé Dáfídì ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run, nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run láti sọ̀rọ̀ ṣáájú nípa Kristi tí ó jíǹde. Hallelujah. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú, ẹ jẹ́ á tún wo bòmíì náà. Ẹ jẹ́ á wo ìwé Jónà, Jónà orí 1 ẹsẹ̀ 17. Ó ní ṣùgbọ́n Olúwa ti pèsè ẹja ńlá kan láti gbé Jónà mì. Jónà sì wà nínú ẹja náà lé ọ̀sán 3 àti òru 3. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí ó ń tọ́ka sí bí Jésù Kristi bí ó ṣe lọ sínú ipò òkú ní ọ̀sán 3 àti òru 3 tí ó sì jíǹde lọ́jọ́ kẹta. Nítorí pé nígbà tí ẹja yẹn ó pọ̀ Jónà, kò ń ṣe pé Jónà ti kú, ó pọ̀ Jónà ní ààyè ni. Jésù sì tọ́ka sí eléyìí tá bá wo inú ìwé Mátí orí 12 ẹsẹ̀ 40. Ó sọ fún wa, ó ní pé gẹ́gẹ́ bí Jónà bó ṣe wà nínú ẹja fún ọ̀sán 3 àti òru 3, ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ni ó wà nínú ihò ilẹ̀ fún ọ̀sán 3 àti òru 3. Nítorí náà tí Jésù ò bá sọ̀rọ̀ nípa ilé tó yẹ pé a ka ìwé Jónà nìkan ní sẹ́wọ̀n pé àní mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nítorí náà nígbà tí Bíbélì ń sọ fún wa wípé tá bá padà sínú ìwé Lúùkù orí 24 báyìí, tó ń sọ fún wa wípé Jésù bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ láti inú òfin Mósè àti gbogbo òwe àwọn wòlíì, a jẹ́ pé nǹkan tí Jésù Kristi ń ṣe òun ni wípé ó ń lọ sínú gbogbo àwọn ìtàn àti àsọtẹ́lẹ̀ tí à ń tọ́ka sí. Wọ́n jù báyìí lọ, ṣùgbọ́n àkókò ò lè gbà wá láti ṣàlàyé gbogbo ẹ̀, láti tọ́ka sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká rí dìmú nínú ẹ̀kọ́ yìí òun ni pé mo fẹ́ kí ó wà ní ọkàn wa wípé ikú àtàjíǹde Kristi kì í kàn ṣètàn lásán. Nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀ ni. Nǹkan tí ó yẹ pé ó sì jẹ́ pé ọ̀nà tí Ọlọ́run gbé kalẹ̀ Láti mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ni. Nítorí náà, téèyàn bá ń wàásù ìhìnrere Kristi, nǹkan téèyàn ń sọ, nǹkan tó jẹ́ ìròyìn rere, tó fi jẹ́ ìròyìn rere ni pé nǹkan tí Ọlọ́run ti ṣèlérí rẹ̀, Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Nítorí náà, bó o lọ́lọ́run ṣe ṣèlérí rẹ̀, ìgbà wo lọ́lọ́run ṣèlérí rẹ̀, ó ní nǹkan tá a ti ṣàgbéyẹ̀wò yẹn. Nínú àjíǹde Kristi, ó wá fi hàn wípé òun ti mú ìlérí yẹn náà ṣẹ. Èyí ni wípé Ọlọ́run tí ó rí gẹ́gẹ́ bí ojúṣe láti tán ìṣòro ẹ̀ṣẹ̀ wa, ọ̀nà tọ́lọ́run gbà láti ṣe nǹkan yìí, òun náà ni nípa ikú àtàjíǹde Kristi. Nítorí náà, tí èèyàn bá ń wàásù ìrere Kristi, èèyàn gbọ́dọ̀ tẹnu mọ́ àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn ni pé ọ̀rọ̀ nípa ikú àtàjíǹde Kristi. Gbogbo àwọn tí mo máa ń kọ́ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí mo ní oore ọ̀fẹ́ láti kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo máa ń sọ fún wọn wípé tí wọ́n bá wàásù ìrere tí wọn ò mẹ́nu bà àjíǹde Kristi, wọ́n fà kó ṣòfò ni. Nítorí pé nǹkan tí wọ́n ń pè ní ìròyìn rere ò ní pé Jésù Kristi ti jíǹde, èyí tó jẹ́ ìmúṣẹ ìlérí tọ́lọ́run ti ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dé ọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.